Mi ò mọ̀ rí. Mi ò mọ̀ rí o.
Tẹ́ fẹ́ ṣe sí i.
Ibojì òkú, daddy. Ah!
Kí lẹ ẹgbẹ́ Olúwa lórí kẹ́ lọ?
Olúwa ló ní kí n lọ.
Ẹ máa gbọ́.
Ibojì òkú, daddy.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ah!
Ẹ fara.
Gbogbo abiyamọ tó rí broadcast yìí, mo gbàdúrà fún ẹ lórúkànjọ́ yìí, lórúkọ Jésù, lórí ọmọ ò ní mọ bójú òkú. Mo fẹ́ kẹ́ bá mi rìnrìn àjò lórí ọ̀rọ̀ kékeré tí mo fẹ́ bá wa sọ yìí, pàápàá jùlọ ẹ̀yin abiyamọ, ẹ súnmọ́ tòsí. Gbogbo abiyamọ ni mo torí ẹ̀ ṣe ṣòro òní lórí ọ̀rọ̀ Mohbad. Gbogbo abiyamọ tó ń gbọ́ mi nílé lókè òkun, lórúkọ Jésù, ẹ ò ní mọ̀ bànújẹ́. Mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ yìí náà.
Balẹ̀ o, ẹ farabalẹ̀ o. Tó bá tó lúwa lórí kẹ́ lọ, mo wà pẹ̀lú yín nínú ẹ̀mí. Ẹ gbàdúrà yín lọ́wọ́ afárahàn yín dídá tó lọ. Ẹgbẹ́ ilé tẹ̀sí ẹ̀ ò ní ìdí ẹ̀.
Ó wà lórí live video.
Ó ní nǹkan tó lọ afẹ́kẹ́ lọ mú bẹ̀. Ṣẹ̀gbọ́, ó ní nǹkan tó lọ afẹ́kẹ́ lọ mú bẹ̀ o. Mo ti sọ fún yín, tẹ́ bá ti kúrò bí lọ́la, kẹ́ gbàbẹ̀ lọ. Tẹ́ bá débẹ̀ tọ̀, ẹ sọ tẹ́ fẹ́ sọ, ká sì máa lọ. Ntẹ́ nídìí yẹn o.
Daddy, ọmọ yìí níyà láyé. Kí wá ló jẹ́ ewálé mi?
Ṣe pé yìí lọ́rọ̀ agbára mi mọ́kọ́ lọ́run gbogbo agbáfẹ́ káàkiri gbogbo àgbáyé. Tó bá jẹ́ pé ẹ ò ní rí wàhálà, tó bá jẹ́ pé ẹ ò fẹ́ kú lolúwa ní ká lọ gba pé kó ká gbé sọ́wọ́, kó kú sọ́wọ́ yín, kí lẹ fẹ́ sọ? Kó kú sọ́wọ́ yín, ó kú tó lọ́wọ́ ní ká lọ bẹ̀. Ẹ ò mọ kan tó lọ́wọ́ fẹ́ ṣe bẹ́ẹ̀. Kó bá yín sọ̀rọ̀ ní ká lọ bẹ̀. Ẹ sì ti wá, mo ní ká wá bẹ̀rẹ̀ fún agbára ìmọ̀ká tó bọ́ síbẹ̀. Ẹ sì ti wá wá ẹ lọ.
Mo fẹ́ ká kíyèsí àwọn kankan ní alẹ́ yìí.
Ọ̀rọ̀ tí mo kàn fẹ́ ká understand ni pé Justice Adétóun, wọ́n wá fọ̀rọ̀ kan parí ẹ̀, ìyẹn ló touch mi tí mo fẹ́ fi ṣe program yìí lọ́sàn-án yìí.
When things happen, I come out and talk and shout. But eléyìí yàtọ̀. Eléyìí yàtọ̀. Eléyìí yàtọ̀. Ó yàtọ̀. Daddy, ọmọ yẹn sọ̀rọ̀ títí tí ìgbà tí mo lọ sí school ọmọ mi.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ kíyèsí ọ̀rọ̀ yìí. Mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ tí Just Adétóun sọ yìí kó tó di pa ṣe program alẹ́ yìí. Mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ tí àǹtí yìí sọ yìí. Mi ò ń ṣọ́ lọ́rọ̀ wọn, mi ò, mo kàn máa wo program wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni, bọ̀ mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí àǹtí yìí sọ yìí. Ẹ jọ̀ọ́, gbogbo abiyamọ lọ́kùnrin lóbìnrin, gbogbo ẹ̀yin ọ̀dọ́ tó lógo láyé tó fẹ́ lógo lò, mo fẹ́ kẹ́ kíyèsí ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ kíyèsí ọ̀rọ̀ yìí, ẹ gbọ́ nǹkan tí àǹtí yìí sọ.
Báàgì tí mo fà, ó ní ẹ̀jẹ̀ ń bá yín fà. Mo wá pariwo mọ́. Mo ní kó fi mí lẹ̀, mo ti gbọ́ nǹkan tó sọ. Ó dẹ̀ lọ. Ó bínú lọ lẹ́yìn. Mohbad bínú lọ lẹ́yìn mi báyìí. Ó wá padà wá. Ó fẹ́ wọ́n mọ́ oúnjẹ fún bàbá Àṣàbí. Ó wá jó fún mi. Pé ẹ̀ẹ́dẹ̀jọ́ ẹ béèrè àforíjì fún mi. He said these two words. He wants vengeance. He wants vengeance.
Àǹtí yìí ló ń sọ̀rọ̀.
And he wants justice. He wants vengeance and he wants justice.
Ẹni pé wọ́n sọ̀rọ̀ yẹn pẹ̀lú omijé lójú.
20 different children were killed in Shagamu. A lot of our children, wọ́n ti tẹ ọwọ́ bọ̀ nǹkan tí ò yẹ kó tọwọ́ bọ̀.
That's the language.
Àwọn
Mo rò mọ̀ bóyá ẹ gbọ́ nǹkan tá àǹtí sọ mẹ́, bóyá kí n repeat ẹ̀. Ẹ jẹ́ kí n repeat nǹkan tó sọ ń bì.
He wants vengeance and he wants justice. 20 different children were killed in Shagamu. A lot of our children, wọ́n ti tẹ ọwọ́ bọ̀ nǹkan tí ò yẹ kó tọwọ́ bọ̀. Àwa ìyá dẹ̀ wà láyé. A dẹ̀ ń wo àwọn ọmọ wa ràn.
That is the message. That is the message.
Ṣé ti gbọ́ nǹkan tá àǹtí yẹn sọ? Mi ò mọ̀ bóyá ara ẹni tó gbọ́ nǹkan tá àǹtí yẹn sọ. Ó ní 20 àǹtí tó ń àwọn kan fi ń ṣe ẹ̀yẹ́ pé ìgbà wo lẹ di wòlíì, ìgbà wo lẹ di aríran. Èmi ò kí ń fìyàn ṣe yẹ̀yẹ́ pé èèyàn ríran o, torí mi ò síbẹ̀ nígbà tọ́lọ́run bá sọ̀rọ̀. Mi ò dẹ̀ mọ̀, mi ò mọ level ẹ̀ pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run dẹ̀ funny. Ọlọ́run lè lu anybody, Ọlọ́run lè fi àṣírí wọn anybody. Ọ̀rọ̀ tí sister yìí sọ lágbára. Òun ló jẹ́ kí oorun dá lójú mi ìgbà tí mo wo program àǹtí yìí. Mo ti fẹ́ ṣe program yìí rọ̀lẹ́, ṣùgbọ́n àwọn kan wà Ọ̀tá òtítọ́ ni wọ́n, wọn kì í fẹ́ rí òdodo. Wọ́n flag program yẹn. That's why tí mo fi jí lóru yìí. Ẹ wo time tí mo ṣe program yìí, time ló máa jẹ́ ní Nàìjíríà. Àǹtí yẹn sọ̀rọ̀ kan bíi, ó ní àwọn ọ̀dọ́, ó ní wọ́n ń tọwọ́ wọn bọ nǹkan tí ò dáa. Ó ní àwọn òbí, ó ní kí làwọn mothers ń wò? Ó láwọn mothers dẹ̀ ń wòran. Ẹnìkan fún àǹtí yẹn ṣe yẹ pé ṣó possible ṣá kọ́lọ́hún kó lò? Kí ló dé tọ́lọ́hún ò lè lò? Kí ló dé tí Ọlọ́run ò lè lo sister yẹn? Ọlọ́run lè lò dáadáa, kò sẹ́ni tọ́lọ́run ò lè lò. Ọlọ́run lè lo àǹtí Just Adétóun dáadáa. Èmi believe pé Ọlọ́run lè lò. Èmi believe pé message tí wọ́n sọ yẹn, ó ṣeé ṣe kó jàtọwọ́ Ọlọ́run ni. Yes, tá bá sọ̀rọ̀ nípa ìṣípayá, nípa pé èèyàn gbóhùn Ọlọ́run, anybody ló lè gbóhùn Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ pé sister yẹn, ẹ Ọlọ́run ò lè lò, Ọlọ́run kan ló sọ̀rọ̀. Mo kọ́ fẹ́ kí n tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ record label, ọ̀rọ̀ Naira Marley àbọ̀rọ̀ Mohbad, mo fẹ́ kẹ́ kọ́kọ́ correct kíní kan. Then mo fẹ́ sáré béèrè question kan lọ́wọ́ yín. Ọmọ Mohbad, ọmọ ẹ̀ tí wọ́n ń fún lówó, ọmọ Mohbad ni wọ́n ń fún lówó. Òótọ́ ni pé akọ́kọ́ ń sọ̀rọ̀ pé bàbá Mohbad ò ṣe dáadáa, ìyá Mohbad ò ṣe dáadáa. Wẹ́ bóyá torí pé wọ́n ìwà tí wọ́n wù láàrin ara wọn, àwọn méjèèjì ń jà, wọn ò bìkítà, wọn ò rútọ̀ la àwọn ọmọ, bóyá torí ẹ̀ nídájọ́ òjijì yẹn ṣe wálé wọn lórí. But ẹ má jẹ́ ká bú àwọn òbí méjèèjì yẹn o. Níbi tọ́rọ̀ dé yìí, àwọn nǹkan kan ti ń clear, ó dẹ̀ sì máa clear jù báyìí lọ. Ó ní àwọn agbára kan tó wà lórí ọ̀rọ̀ Mohbad yìí. Ó ní àwọn agbára kan tó wà lórí ọ̀rọ̀ yìí. Mo dẹ̀ fẹ́ treat ọ̀rọ̀ yìí torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin abiyamọ tẹnu yín ò ká ọmọ mọ́, àtẹ̀yìn abiyamọ tó jẹ́ wípé ọmọ ló ń bọ́ yín ni mo ṣe fẹ́. Àwọn ọ̀rọ̀ méje kan ni mo fẹ́ béèrè lọ́wọ́ wa lálẹ́ yìí, lóru gànjọ́ yìí. Ọ̀rọ̀ méje kan ni mo fẹ́ béèrè. Ohun tí ilẹ̀ Yorùbá ń dà, ohun tí Nàìjíríà ń dà. Ọlọ́run lè lo sister yẹn. Eléyàdé á ní Mohbad yọ sóhun, eléyàdé á lóun gbóhùn Olúwa. Àìpẹ́ yìí náà ni mo rí wòlíì kan tí wòlíì yẹn sọ pé Mohbad yọ sóhun, Mohbad táwọn pa. Ẹ má jẹ́ ká fi àwọn kinní ìṣeré. Ẹni tó bá ní orí ọ̀fẹ́ láti máa rí àti láti máa gbọ́ nǹkan ti ẹ̀mí, láti máa rí láti ibi tó bá jìnnà, á mọ̀ wípé ayé yìí jìn, kò dẹ̀ sí ọ̀nà. Ta ló sọ fún ẹ pé òkú ò lè farahàn yàn? Òkú ń farahàn. Nínú ayé tá a wà yìí, òkú lè farahàn yàn, Ọlọ́run lè farahàn yàn. Somebody can see a ghost. Àwọn kan ní ẹ ṣe ọ̀rọ̀ ghost ló ti wá di mẹ́ta 10 kọ́bọ̀ tó fi máa di pé àǹtí Adétóun, irú ẹ̀yẹn ló máa sọ pé òun rí Mohbad. Ó lè rí. What are you saying? Kò sẹ́ni tọ́lọ́hun ò lè lò láti pass message sí ayé. Ẹ jọ, gbogbo abiyamọ, ẹ bá mi ṣí broadcast, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé, pàápàá jùlọ gbogbo àwọn ọmọ ológo pátápátá. Ọ̀rọ̀ yìí kàn yín, ọ̀rọ̀ yìí kàn yín, ọ̀rọ̀ yìí kàn yín. Pàápàá jùlọ gbogbo ẹ̀yin tí ẹ ti ń bú bàbá Mohbad, tí ẹ ti ń bú ìyá Mohbad, ẹ jọ, ẹ súnmọ́ bí. Mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ yìí, mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ yìí. Mi ò ní kẹ́ má bú bàbá Mohbad o, mi ò dẹ̀ ní kẹ́ má bú ìyá Mohbad, but ẹ má bú àǹtí tó sọ̀rọ̀ yẹn, ẹ má bú àǹtí tóun tó sọ̀rọ̀ yẹn wípé kí ni o, Mohbad yọ sóhun. Mi ò mọ̀ nǹkan tó sọ fún, but àwọn nǹkan méjì tí mo kàn mú jáde nínú ẹ̀ ní pé Mohbad sọ pé òun fẹ́ kí wọ́n bóun tọrọ àforíjì, òun dẹ̀ fẹ́ justice lórí ọ̀rọ̀ yìí. Ìyẹn ìkíní. Ẹlẹ́ẹ̀kejì tí mo rí tí àǹtí yẹn sọ tí mo fẹ́ fi sáré jáde, tí mo fẹ́ fi ṣe ni pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ, torí àti lè tọ́jú ìyá, torí àti lè tọ́jú bàbá, torí àti lè tọ́jú ẹbí, wọ́n fẹ́ dúró. They want to stand in gap for the family, and that is why they have go and put their hand in something that is terrible. Situation wo ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ológo tó fi lọ ń tọwọ́ bọ nǹkan tó terrible? That is where I'm coming today. And my brother Naira Marley, I want to ask you a question, please.
What kind of record label are you operating? You sign somebody and that person was under your custody, and repeatedly he kept crying. We love you, people love you because you are somebody that suffered before you make it. You were also on the street. That's why thousands of people follow you and they love you. Now, many people are under your watch. They are under your umbrella. They are under your label, and they are still crying. Have you soon forgotten what you have gone through before you get there? God make you to go through all that, so when you make it, you can help others that pass through what you also have gone through before. But now, people are under you, weeping, wailing, crying, and they are still dying under depression. You have a lot to answer to God Almighty and to people. Èmi ò sọ pé Naira Marley ló pa ẹni yìí. Èmi ò dẹ̀ fẹ́ mọ kankan pọ̀ ọ̀rọ̀ Sam Larry àbí òṣì Sam Larry. But mo ní question fún gbogbo ọmọ Yorùbá àti gbogbo ọmọ Nàìjíríà. Mo ní question láti béèrè. I have a question. Question tí mo dẹ̀ ní, ẹyọ kan péré ni, but ó pín sí ọ̀nà méje. Number one, kí ló fà á tí a ò fi rí ìyàwó Naira Marley, àmì ẹ̀bí kí lẹ̀ ń pè ẹ̀, Mohbad? A ò tiẹ̀ rí. Ẹ̀ ń tọwọ́ bọ ẹnu bàbá Mohbad, ẹ̀ ń tọwọ́ bọ ẹnu ìyá Mohbad. Ọdún bàbá Mohbad, ẹ ti sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ wípé ọ̀rọ̀ yẹn ó implicate yín o. Ọ̀rọ̀ yẹn ń rùn létí, ọ̀rọ̀ yẹn ń bíyànú, ọ̀rọ̀ yẹn jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ẹni tó bá lóye, ó jẹ́ kí wọ́n máa suspect yín. Kí dẹ̀ lọ̀rọ̀ náà? Ẹni nípa náírà, I don't want to say much, you don't want to say much nípa náírà, lẹ́ni tí ọmọ yín wà lọ́ndà watch ẹ̀ tó fi wà frustrated, tó fi wọ depression, tó fi kú, tí wọ́n dẹ̀ fi irú pósí burúkú bẹ́ẹ̀ yẹn sin ọmọ ẹni. Ẹ ò ní much láti sọ nípa irú èèyàn bẹ́ẹ̀. Ẹni nǹkan tẹ́ kàn lè sọ ni pé náírà fi àjùlọ, ó fi àjùlọ pé mo jù ẹ́ lọ, ó fi wọn Mohbad. Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ò dá sà. Ọ̀rọ̀ yẹn jẹ́ kí ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ jẹ́ kí irú èmi àti irú àwọn kankan tó lè ní ọ̀nà kan àbí mi láti fi ràn yín lọ́wọ́, láti fi gbèjà yín, kò jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó interest wọn láti dá sí. But the way tí ọ̀rọ̀ ọmọ yín fi ń lọ yìí, ó ti kọjá agbára ti yín àti family yín. Ọlọ́run fẹ́ lo, Ọlọ́run ti wá ń lo ọ̀rọ̀ ọmọ yín sìn yìí láti tú àṣírí òkùnkùn, láti tú àṣírí àwọn ibi gíga nínú ayé. You made a bloody mistake, a terrible mistake tí ò yẹ kó bọ́ lẹ́nu ẹni tó bá sọ pé òun wòlíì Ọlọ́run àbójíṣẹ́ Ọlọ́run, pé ẹ ọ̀gá ọmọ yín níbi tí ọmọ yín ti lọ ń ṣiṣẹ́ tó fi rí wàhálà he, tó fi bọ́ sínú àjálù débi pé kò bọ́ lábẹ́ ogun yẹn tó fi kú. Bàtà wá béèrè pé kí lè lè sọ nípa ẹ̀, ẹ̀yin wá ń lanu, ẹ̀yin wá ń sọ láti inú ẹnu yín jáde wípé ẹ ọ̀gá ọmọ yín fi àjùlọ hàn ọmọ yín. Ṣé inú yín ń dùn pé ọ̀gá ọmọ yín fàjùlọ hàn ọmọ yín? Ṣé nǹkan tẹ wá ń sọ fún wa nìyẹn sà? Torí kò yé mi. Náírà fàjùlọ wọn Mohbad ni. Ẹ sọ̀rọ̀ yẹn bí ẹni pé ẹ ò mọ nǹkan kan láàárín Mohbad àti Náírà, bí ẹni pé ẹ ò kí ń délé Naira Marley, bí ẹni pé Naira Marley ò kí ń bá yín sọ̀rọ̀, bí ẹni pé Mohbad kò close mọ́ yín. Before that time, ọmọ tẹ́ bí, ọmọ tó sá sọ́dọ̀ yín gan lásán, tó bá ń ké, tó ń ṣe fídíò jáde pé ẹ gbà òun o, òun ò fẹ́ kú o, ikú lélẹ̀ tó ń wò yìí o. Ọmọ tó bá sá sọ́dọ̀ yín lásán, tí ò ń ṣe pẹ́yìn lẹ bí sà, tọmọ bá sá wá bá yín, tó bá sọrú ẹ̀, ó yẹ kẹ́ sànjà. Olórí burúkú la bí amọ tó bá lajú ẹ̀ sílẹ̀, tọmọ bá kú lójú ẹ̀. Ẹ gbọ́ eléyìí dáadáa. Ọ̀tọ̀ ni wípé abiyamọ sapá kò rí sà. Abiyamọ àti ẹ̀ jà fitafita, àti ẹ̀ gbèrò, àti ẹ wo nǹkan tí ẹ wo depression tí ọmọ yín tọrọ ọmọ yín tó wá ń kọ́ sí sára àwọn èèyàn lórí social media ń sìn. Mo dẹ̀ fẹ́ kí gbogbo èèyàn kó mọ kinní kan. Àwọn tó pa Mohbad, wọn ò lè mú jẹ.
Mo fẹ́ kí gbogbo yín lọ mọ̀, àìdá ìjọba dá sí o, àìdá ìjọba ò dá sí o, ẹ lọ mọ eléyìí: kò sírú owó tẹ ní, kò sírú billions of naira tẹ ní, àwọn ọmọ tó bá ti jẹ́ ọmọ bíi Mohbad báyìí, àwọn tó bá pa wọ́n, wọn ò kì í survive ẹ̀. Ẹ lè survive ẹ̀, ẹ̀yin tẹ bá pa. And I will tell you the reason why. Ẹ wo time tí mo jí lórí, ẹ wo time tí mo ń ṣe program. Ṣé mo yẹ wòlíì tó ti jí nírú time yìí tí wọ́n dẹ̀ ń ronú lórí ọ̀rọ̀ Mohbad? Ṣé mo yẹ àfáà tí wọ́n dá arun mọ́jú nírú time yìí tí wọ́n dẹ̀ ń ronú lórí ọ̀rọ̀ Mohbad? Ẹ wo time tá a lè wà ní time tí mo ń ṣe program yìí. Ẹ wo, ṣé mo yẹ àkàndá tó dá arun mọ́jú tó ń ronú lórí ọ̀rọ̀ Mohbad lọ́wọ́lọ́wọ́ báyìí? Ẹ ṣe yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì, mo sọ fún wa wípé oṣù June la bí ọkùnrin ológo kan nílùú òyìnbó tó ń kọrin tàkásùfè, Tupac. The same oṣù yẹn náà ni wọ́n bí Mohbad. Wọ́n dìjọ reign during their 20s. Wọ́n dẹ̀ dìde, wọ́n dìjọ kú in the same month, September. Ohun tí ohun tẹ̀yìn èèyàn wá mọ̀ ni pé àwọn tó pa Tupac, àwọn squad bọ́rọ̀ yẹn náà ṣe rí náà lélẹ́yìn ìgbà yẹn. Ìgbà yẹn ni mo fi ń sọ̀rọ̀ nípa pé àwọn àṣírí agbára tó ń darí ayé, àwọn àṣírí agbára tó ń darí ayé, wípé ìwọ tó bá lógo, tó bá jẹ́ ọmọ lógo ni kò kíyè sára kí àṣírí agbára tó ń darí ayé kó má bàa lò ẹ́ bí ohun èlò àlòdànù. Cosmos energy pendulum and the forces that controls the universe, torí pé ó máa ń rí ọkọ ni, ó dẹ̀ máa ń gbé àwọn èèyàn wọ̀. Mo dẹ̀ sọ fún wa, mo ní there are reincarnation. Àwọn kan ti wá tó gbádùn, tó ṣe agbára lò, wọ́n máa padà wá láti wá jìyà àti láti wá kú ikú ìbànújẹ́, débi pọ̀pọ̀lọpọ̀ àṣà á máa bá wọn káàánú láì mọ̀ wípé ó wá pay price ni. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ wà tó jẹ́ pé ọmọ ni wọ́n, ṣùgbọ́n wọ́n ju bàbá tó bí wọn lọ. Ọmọ ni wọ́n, ṣùgbọ́n wọ́n ju ìyá tó bí wọn lọ. Arúgbó lẹlòmíì, ìmí máa pẹ́, ìmí ò ní pẹ́, ìmí wá correct àwọn nǹkan kan, ìmí wá tú àwọn àṣírí kan bí irú ti bọ̀bọ̀ ìmọ́lẹ̀ yìí. Ó máa tú àṣírí ọ̀pọ̀lọpọ̀, ó máa escalate kọjá nǹkan tí many of you expect. But ibẹ̀ yẹn kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Mò ń bọ̀ lórí àwọn question mi. Kí ló dé tí ara àwọn tó ń jáde tó ń sọ wípé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí fídíò yìí tó wá possible, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ àǹtí kan, àǹtí tó ń pè ní Thank you, Adunni Bola. Yeah, àwọn tó pa, many of them are dead now and some of them are in prison, yeah, in United States of America now. Bẹ́ẹ̀ náà lè ṣe máa rí gbogbo ṣẹ́rí, kò sí nǹkan tí wọ́n lè ṣe sí àwọn tó pa ọmọ yìí, wọn ò lè mú jẹ. And bó ṣe lè wùn kí wọ́n lógo tó, gbogbo wọn ń bọ̀ nílẹ̀. They are coming down and àṣírí kàbá àwọn máa tú. Àwọn wo ló wà behind? Kí ló dé tí network wọn ṣe lágbára débi pé gbogbo ibi tọ́mọ yẹn sáde is it continue to be seeing their fingers on the wall? There are powerful people behind these people tí wọ́n ń recruit àwọn ọ̀dọ́ láti bá ayé wọn jẹ́, and they are in various groups. Oríṣiríṣi ọ̀nà ni wọ́n gbà, wọ́n cover, wọ́n bà ayé àwọn ọ̀dọ́ jẹ́, wọ́n cover, wọ́n dalẹ̀ ayé rú, wọ́n cover, wọ́n fi wàhálà, wọ́n fi dorí ayé kodò. And that is the reason why tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbàlagbà tẹ́ gbọ́dọ̀ dìde sí nǹkan tó ń ṣẹlẹ̀. Ok, ìgbà tá a máa gbọ́n sìn, thank you for the stars, Aunty Àjọkẹ́ Adé. Ìgbà tá a máa gbọ́n sìn, wọ́n ní mi ò tí mi ò èmi ò fẹ́ believe o, but mò ń gbọ́ wọ́n sọ wípé ẹnìkan jáde pé wọn ò gbọ́dọ̀ ṣe DNA. Kóró gbá lẹ́nu ẹni tó sọrú ẹ̀ kọ́ má ṣe DNA. Kí ni wọ́n ló sọ pé ẹ tó bá ṣe DNA, wọ́n máa ṣáàjì ẹnìkan, wọ́n máa sue ẹnìkan ní 3 million àbí 300 million àbí three, I don't even understand, pé wọn ò gbọ́dọ̀ ṣe DNA ọmọ Mohbad táwọn ayé ń sọ pé dàbẹ́ nípa ọmọ yẹn kì í ṣọmọ ẹ̀. Irú ẹni tó bá sọrú ẹ̀, tó bá jẹ́ pé activist ní ẹ lóòótọ́, tó dẹ̀ lánàá tó sọ wípé wọn ò gbọ́dọ̀ ṣe DNA ọmọ yẹn, ọ̀rọ̀ ẹ̀ gba ìfura o. Ẹni tó ṣe irú program bẹ́ẹ̀ yẹn, tó pe rẹ̀ ní activist, èmi ò ń sábà dédé dárúkọ èèyàn. Téèyàn bá sún mi kò gírí, mi kì í kọjú sí.
Bò tọ́rọ̀ bá délẹ̀, ẹ jẹ́ ká sọ o. Tó bá jẹ́ pé lótìtọ́ la gbọ́ pé mò ń gbọ́ wípé wọ́n sọ pé ẹnìkan lòun activist bó sọ pé wọn ò gbọ́dọ̀ ṣe DNA ọmọ yẹn, ẹ̀ ń fi orúkọ ọmọ yẹn gba owó, owó ńláńlá. That means ẹ ti mọ̀ wípé kì í ṣe ọmọ Mohbad lọ́mọ yẹn. Owó tẹ̀ ẹ̀ dẹ̀ make, organization yìí ń gba owó yẹn. So tọ́mọ bá ti dàgbà, ẹ lè mú original father jáde, ẹ lè gbé gbogbo ẹ̀tọ́ tó tọ́ sí family ọmọ Mohbad, ẹ lè gbà fún ẹ̀wọ̀n tó jẹ́ family bàbá ọmọ. Is that all what you want to show the world? Èmi ń béèrè, ẹ̀ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ìyá Mohbad, gbogbo alájọ bú ìyá yẹn. Ẹ̀ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ bàbá Mohbad, gbogbo alájọ bú bàbá yẹn. Èmi náà bú wọn pé wọn ò ṣàbíamọ tó, wọn ò ṣàbíamọ tó. And this is a lesson to you all the mothers. Ìgbà tẹ́mi ṣàkíyèsí irú nǹkan báyìí ní àárín bàbá mi àti ìyá mi, mo fi gbogbo nǹkan tí mò ń ṣe lẹ̀. Duplex ni obìnrin kan gbà fún mi lẹ́kọ̀ọ́, ó dẹ̀ fún mi ní driver tó wà mí pẹ̀lú V-boot. Mo forúkọ bò láṣìírí, mo fi gbogbo ẹ̀ sílẹ̀, mo lọ bá bàbá mi. "My daddy, you are a reverend, you need to settle with your wife. I will not let you go. Ọmọ méje ló bí, bọ̀ tèmi dúró tiẹ̀ lọ́rùn, wàá parí ìjà pẹ̀lú ìyàwó ẹ̀." Bàbá mi ní tòun ò lè, ó ní kí n lọ bá ìyá mi. Mo dẹ̀ lọ bá ìyá mi, mo dẹ̀ dọ́dọ̀ ìyá mi, mo ní, "Màmá mi, ìjà tí ẹ̀yin àti bàbá mi ń jà yìí, tí ẹ ò bá parí ẹ̀, orí koríko tí erin méjì bá jà lórí ẹ̀, koríko tó wà ńlẹ̀ ló máa jìyà ẹ̀. Ẹ gbọ́dọ̀ parí ìjà yìí." Màmá mi ní ó dàbẹ́ ni pé ọ̀tá mi ti ya wèrè, pé ìjà yẹn ò ṣe é parí, kí n má try ẹ̀, pé àwọn ò tí ì bí mi tí wàhálà yìí ti wà ńlẹ̀. Ńgbà tẹ̀wọ̀n pé wàhálà wà ńlẹ̀, kí lẹ bí mi fún? Ẹ bá ti má jẹ́ kí mi wà á rìn yín, èmi ò ní stop. Mo dúró ti ìyá mi lọ́rùn, ṣùgbọ́n ẹ ti mọ̀rọ̀ àwọn obìnrin kan, pàápàá jùlọ àwọn obìnrin tó bá jẹ́ wípé wọ́n jáde láti inú ilé ọlá, tó wá rí nǹkan méjì mẹ́ta kan tí wọ́n like lọ́wọ́ ọkọ, wọ́n máa ń rántí pé I'm being fed with golden spoon. Ṣé mi tí wọ́n ti tí mo jáde nínú ilé ọlá ni màá wá máa rí humiliation, ni màá máa rí embarrassment? Mi ní gbà. Kí ni mo fẹ́ tí mi ò ní? Tó bá ti di pé òbí ń sọ bẹ́ẹ̀, ó léwu. Before we know what is happening, my mother goes for that. Ó dẹ̀ ní nǹkan tèmi rí tí mo fi lọ bá ìyá mi pé, "Màmá mi, wàhálà ti wà lójú ọ̀nà, kẹ́mi yín ba lè gùn, kẹ́ lè jèrè àwọn ọmọ tẹ́ bí, ẹ settle pẹ̀lú bàbá mi." Mo pariwo ẹ̀, gbogbo ìlú mì nígbà yẹn, ọ̀rọ̀ kékeré kọ́. Ó lójú àwọn abiyamọ tí ò mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ sí wa lábẹ́òkúta ńgbà náà. Mo lọ bá ìyá mi lé, àfi kẹ́ ẹ yanjú ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí, àfi kẹ́ ẹ yanjú ẹ̀. But ìyá mi ò gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ dá sí, ọ̀pọ̀lọpọ̀ bíṣọ̀bù dá sí, ọ̀pọ̀lọpọ̀ wòlíì dá sí. Gbà tó yá, wọ́n ní ọmọ yìí ò ní yá gbádùn, ó dàbẹ́ ni pé ó ti yá wèrè. Gbà tó wá ti lọ ní level yẹn, mo dákẹ́. Bàbá mi ṣì wà láyé náà, kọ́lọ́ bá mi dá sí. Ìyá mi náà dẹ̀ ti lọ. Iwájú tó kọjú sí kó má bàjẹ́, tó fi sílẹ̀ kó má bàjẹ́. Oníkàlùkù á máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Ṣùgbọ́n tí mò ń sọ ni wípé mo sọ tèmi, bóyá ká ní mi ò sọ ni, bóyá èmi ni mi ò bá kọjá lọ. So gbogbo ẹ̀yin abiyamọ, ẹ máa ro tọmọ. Ìwọ tó dẹ̀ jẹ́ ọmọ ológo, má kẹnu kù, má ka ẹnu kù. Tó bá pẹ́ lóòótọ́ Ọlọ́run ló rán ẹ sáyé, má bẹ̀rù bàbá ẹ̀ ju Ọlọ́run lọ, má bẹ̀rù ìyá ẹ̀ ju Ọlọ́run lọ. Tó bá rí i pé wọ́n ti ní mistake, wọ́n ti ní error, má side any one of them. Sọ fún wọn, "Daddy, nǹkan tẹ̀ ń ṣe fún mummy yìí ò dá o, ẹ settle." Fẹsẹ̀ tilẹ̀, má sọ pé ẹ ṣèbí wọ́n ti wà ókè, kò sí nǹkan. Ah, irú nǹkan tó ṣe Mohbad yìí ló máa ń gbẹ̀yìn ẹ̀, àbámọ̀ ló máa ń gbẹ̀yìn ọ̀rọ̀. Èṣù ò kì í fẹ́, Sátánì kì í sábà fẹ́ kí ìdílé tòrò. Ó dẹ̀ máa ń sábà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn single mothers yẹn ní agbára. Ó máa ń sábà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ní agbára láti lè bá ọkọ wọn jà. Ó máa ń fún wọn ní connection easily láti lè empower wọn láti bá ọkọ jà. Ìwọ tó bá jẹ́ ọmọ ológo, má gbà. Mo fàsìkò yìí rọ gbogbo ẹ̀yin obìnrin, torí ọmọ àti torí ọjọ́ ọ̀la, torí ọjọ́ alẹ́ yín, torí ìlàágùn yín, torí ìrora tẹ́ ẹ máa ń là kọjá tẹ́ ẹ bá fẹ́ bímọ. Mo máa ń rò ń gbà míì, téèyàn bá fẹ́ toilet gan, tí ò bá rí ìgbẹ́yà dáadáa, ó ní bó ṣe máa ranjú toilet. Mélòó mélòó orí ọmọ kó tó gba abẹ́ obìnrin jáde. Ẹ wo pain tó máa go through.
Ṣé ẹ máa ń sábà gbàgbé kinní yẹn ni, àbí rọ́lẹ̀ ń pa fún wa? Gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń ṣe tẹ́ bá fẹ́ bímọ yẹn ni. Ẹ máa wo labour yẹn, ẹ wo ti labour yẹn. Tẹ́ bá mọ̀ wípé ọkùnrin yìí ò ṣe é fẹ́ mọ́, ọkùnrin yìí ò ṣe é bá rìn, ẹ ké gbàǹjarè fáyé, ẹ jẹ́ káyé mọ̀dí tí ẹ ṣe fẹ́ fi sílẹ̀. Tẹ́ bá dẹ̀ máa fi sílẹ̀, ẹ make sure wípé ẹ wá ẹ kọ́kọ́ ṣẹ́gun àbójútó lórí ọmọ. Bó tilẹ̀ wù kẹ́ fi bàbá ọmọ sílẹ̀ torí àlàáfíà tiyín, torí ọjọ́ ọ̀la tiyín, torí ẹ̀mí gígùn yín, bó tilẹ̀ wù kẹ́ fi bàbá ọmọ sílẹ̀, ẹ make sure wípé ẹ ṣètò ààbò àti ìtọ́jú tó perégedé lórí ọmọ. Ọ̀rọ̀ Mohbad yìí, ìmọ́lẹ̀ ní lóòótọ́, is a lesson to many people. Ẹ gbọ́ dáadáa, mo pariwo fún yín, ẹ̀yin ènìyàn, gbogbo ẹ̀yin ọmọ ológo tẹ́ ẹ wà láyé, tẹ́ bá ti rí wípé àárín bàbá àtìyá yín ó kù díẹ̀ káàtó, ẹ pariwo. Gbogbo ẹ̀yin abiyamọ, gbogbo ẹ̀yin òbí, ẹ jọ̀ọ́, ẹ má torí wípé ẹ wà nípò ọlá, pàápàá jùlọ ẹ̀yin obìnrin tẹ́ rẹrẹ wà, tẹ́ dẹ̀ jáde láti inú ilé ọlọ́lá, ẹ má torí wípé ohun tó wà lọ́wọ́ yín nísinsìnyí tó máa padà tán, tó máa padà tán, tẹ́ máa padà fi sílẹ̀ tí ò bá tiẹ̀ tán, ẹ má torí ẹ̀ ruga sọ́kọ yín pé ìjà àárín wa kò lè parí láéláé. It's common with some people. They will go with the children, some will not go with the children, but they will leave their husband because of the error of man. Kò ṣeé ṣe kíjà má wà. Tíjà bá ti wà, báwo la ṣe lè parí ẹ̀? Àwọn ìjà kan dẹ̀ wà tó jẹ́ pọ́lọ́run mọ̀ sí tí ò ṣe parí. Tíjà yẹn ò bá ti ṣe parí, ẹ máa ro tọmọ mọ́ o kẹ́ ẹ tó pín, torí ọjọ́ ọ̀la àti torí ọjọ́ alẹ́. Mo fẹ́ sọ fún yín, irú ọgbẹ́ burúkú yìí, kò sírú ayé tí ìyá Mohbad lè fẹ́ máa jẹ, kò sírú ayé tí bàbá Mohbad lè fẹ́ máa jẹ. Ọgbẹ́ burúkú yìí kò lè kúrò lára wọn tó fi máa kúrò láyé, kò lè tán lára wọn. Tó bá tiẹ̀ jẹ́ pé torí pé bóyá kọ́ ba lè rówó kan gbà ni wọ́n ṣe yọ̀ǹda ọmọ wọn fáyé, ní nǹkan tí wọ́n máa fojú rí, ní nǹkan tó wọn ò tí ì rí nǹkan kan, wọn ò tí ì rí pain, wọn ò tí ì rí humiliation, wọn ò tí ì rí embarrassment. Wọ́n ń bọ̀ wá rí embarrassment, wọ́n ń bọ̀ wá rí pain. Àgàgà kó wá tó lọ jẹ́ pé kan nu wọ́n mọ̀ sí bí ọmọ ìṣekú, á kábàámọ̀ kó ń wá sí ilé ayé. Kí ló dé tẹ́ fi ní kó má ṣe DNA test? Ẹ kì í ṣe èèyàn lọ́hùn. Tó bá jẹ́ pé lótìtọ́ lẹ sọ pé wọn ò gbọ́dọ̀ ṣe DNA test ọmọ yẹn, ah, olórí burúkú ayé àtọ̀run ni. Kò ẹ ò kì í ṣe ẹni tó yẹ kó rí láwùjọ. Ah, wọ́n ní ọmọ yìí ò jọ ẹni tá a pè ń bàbá ẹ̀, ẹ jẹ́ ká lọ wò bóyá òótọ́ ni. Ìwọ wá ní kó máa lọ. Who are you? That means ẹjọ́ mọ̀ ń pa ẹni. And this is my question: why tẹ ẹ ń show interview bàbá ọmọ yìí, bàbá Mohbad, ẹ ń show interview ìyá Mohbad, why tẹ ẹ show interview ìyàwó ẹ? Àwọn wo ló gbé ìyàwó yẹn pamọ́? Àwọn wo ló cover woman yẹn? Kò sí bó ṣe lè ń kórí ìyàwó ọkọ, ìyàwó ọmọ, ìyàwó ọkùnrin, òun ló mọ àṣírí ẹ̀ jù, òun ló mọ secret ẹ̀ jù. Thank you, they have done it. We thank God they have done it. But nǹkan tó wà lẹ́yìn ẹ̀ lèmi ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ìyá ọmọ kò mọ secret ọmọ mọ́ tọmọ bá ti níyàwó. Bàbá ọmọ kò mọ secret ọmọ mọ́ tọmọ bá ti níyàwó. But now ẹ̀ ń pressurize bàbá, ẹ̀ ń pressurize ìyá. Kí ló dé tí ẹ ò pressurize ìyàwó ẹ̀? Why tí a ò fi gbọ́ nǹkan kan from the wife mouth? Why is ṣé bẹ́ẹ̀ náà nìyàwó yẹn ṣe special sí ni? Ṣó fẹ́ dùn ju bàbá ẹ̀ lọ ni? Ṣó fẹ́ dùn ju ìyá ẹ̀ lọ ni? Bó ti lè ń kórè, ó máa padà lọ́kọ now. She is still young. The girl is still very much young. Bó ti lè ń kórí, tọ́ ọ̀ bá pa, tọ́ ọ̀ bá tì mọ́lé, tí ò bá wọ ẹ̀wọ̀n, ó máa padà rọ́kùnrin náà, wọ́n tún máa tó set gan lórí ẹ̀ ni. So pain wo ló fẹ́ sọ pé, pain rẹ̀ wo ló fẹ́ sọ pé ó dé bá wọn tí tó fi ní lè sọ̀rọ̀, tí ìyá ọmọ tó latan bí wọ́n bá lè sọ̀rọ̀, tí bàbá tó bá tó fokó díẹ̀ bí wọ́n bá lè sọ̀rọ̀? So kí ló dé tí a ò ṣe gbọ́rọ̀ lẹ́nu ìyàwó yẹn? So for the wife being in the hideout, for the wife being silent, there is much to that wife. Bá a ṣe ń pariwo lé bàbá, bá a ṣe ń pariwo lé ìyá, ẹ jẹ́ ká pariwo lé ìyàwó náà. Ẹ jẹ́ kí ìyàwó sọ̀rọ̀. Kí ni ìyàwó mọ̀ nípa kíní yìí? Interview ìyàwó, kí ló dé tí ẹ ò gbé jáde? Why tẹ́ fi ń bẹ̀rù láti gbé jáde?
So ọ̀rọ̀ tí Just Adé tó ń sọ yẹn, ọ̀rọ̀ yẹn lágbára díẹ̀. Ó ní àwọn ọmọ ń tọwọ́ bọ̀ nǹkan tó lágbára ju ọjọ́ orí wọn lọ láti lè help bàbá, láti lè help ìyá, láti lè help ìdílé. Ó ní ó dẹ̀ ń ṣẹlẹ̀ lójú àwọn ìyá. Ẹ̀kọ́ ńlá lélẹ̀ fún gbogbo abiyamọ. Kí ni nǹkan tí ẹ lè ṣe láti help àwọn ọ̀dọ́ wòyí tó ń tojú bọ̀ nǹkan tó lágbára ju ọjọ́ orí lọ to sustain the family? Wọ́n ti wà ń bẹ̀. Most of them, wọ́n rí danger, wọ́n rí red, wọn ò lè pariwo síta mọ́ torí wọ́n ti wọnú ẹ̀. So kí ni community ń ṣe? Kí ni community ń ṣe láti help? Tó bá ti rí ẹni tó pariwo síta pé ẹjọ́ ẹ gbà mí, wọ́n ń lépa mi, mo wà nínú ẹgbẹ́ kan, mo ṣàkíyèsí nǹkan báyìí, kí ni community ń ṣe? Kí ni ẹ̀yin tí ẹ pera yín ní alágbára ilẹ̀ Yorùbá, alágbára ilẹ̀ Nàìjíríà, kí ni nǹkan tẹ̀ ń ṣe? Do you have any helping hand? Àbí ẹ kàn máa kó etí ikún sí? Tẹ́ bá kó etí ikún sí, ó túmọ̀ sí pé ẹ̀yin gangan lẹ wà lẹ́yìn àwọn tó ń lo àwọn boys àtàwọn girls wọ̀nyí. Ọ̀rọ̀ Mohbad yìí, ó ń pè fún ìrànlọ́wọ́. Ọlọ́pàá ni o, Àgbẹ̀kọ̀yà ni o, army ni o, just name them, charity organization ni o, NGO organization ni o, is calling on you people to come together and begin to solicit help for the youth of today, because nǹkan àbàmì ti wọnú ayé o. Àwọn ọ̀dọ́ ìwòyí, wọ́n ní the serious welfare o. Most of them ò dẹ̀ lè sọ nǹkan tó ń tojú bọ̀ o. Nǹkan tó ń tojú bọ̀, wọn ò lè sọ o. There should be a ready-made welfare organization, non-governmental or governmental, independent in various ways, that will begin to come to the rescue of the youth of nowadays, because things has gone haywire. And my question to Naira Marley, you are the owner of that record label. I'm asking you now, why tó fi jẹ́ pé for complete 3 years, somebody was under your tenant, somebody was under your canopy, somebody was under your label, and he grown throughout? You are making sense. It's a shame on the part of the society. So kí ló dé tí ó wà under label ẹ̀ fọ́dún 3, ó dẹ̀ kérora? And this is a lesson to all the upcoming artists. This is a message to all the talented young ones again. I am now asking you, will you like to undergo what Mohbad undergo? Mo wo interview màmá yẹn kan lánàá. Màmá yẹn láti máa sọ wípé kì í ṣe pé òun ò fẹ́ sọ̀rọ̀. Ó ní ṣùgbọ́n ṣá, ọmọ yẹn ní pé, "Mummy mi, ẹ panu mọ́, wọn á pa yín." Àwọn wo ló sọ pé ó máa pa ẹ́? Àwọn wo ló sọ pé ó máa pa? Kí lọmọ yẹn rí tọmọ yẹn fi sọ pé òun mọ̀ pé wọ́n á pa ìyá òun tí ìyá òun bá sọ̀rọ̀? No, ewu ti wà nígboro, ewu ti wọ̀lú o, àdánwò abàmì ti wà nílùú o, nǹkan ti ń ṣẹlẹ̀ o. Obìnrin yẹn ní òun ní kó pe olórin ńlá kan, òun ní kó pe, ó dà pé bóyá Pasuma àbí Wàsíù Àyìndé àbí ọba Àkòròdú. Obìnrin yẹn lòun ń dárúkọ àwọn èèyàn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan. Ó lọ́mọ yẹn kàn ń rẹ́rìn ni pé, màmá òun, ẹ̀ mọ nǹkan tẹ̀ ń sọ, àwọn people connection wọn ju bí tẹ̀ ń sọ̀rọ̀ dé yẹn lọ. Kí ni nǹkan tó wà, kí ló wà nínú kọ̀rọ̀ yẹn? Afẹ́fẹ́ tó fẹ́ tó gbáṣọ orí ìkọ́ nínú ilé, ẹni tó wọ tiẹ̀ sọ́rùn kó má ṣàfira. This is a message to every youth. And mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan, bóyá wọ́n fowó rin ọ̀rọ̀ yìí, wọn ò fi owó rin ọ̀rọ̀ yìí. The streets are not happy with that label, Naira Marley label. And if the justice is not done, that label, that record house will go down, because people will lose so much interest. Up till now, Naira Marley ò tí sọ̀rọ̀. Why?
By now he's supposed to have come out tọ́wọ́ ẹ bá mọ́. Ìdí tẹ́mi fi ń pariwo ọ̀rọ̀ yìí ni wípé mi ò mọ̀ bóyá àwọn èèyàn alétí inú jura wa lọ, alétí ìgbọ́ jura wa lọ. Ìdí tẹ́mi fi ń pariwo ń sìn ni wípé èèmọ̀ ti wọ̀lú o. Kí lohun tó lè mú kí ìyá Mohbad máa pariwo wípé òun fẹ́ pariwo síta, ọmọ òun sọ pé òun ò gbọ́dọ̀ sọ̀rọ̀, pé tóun bá sọ̀rọ̀ òun ò lè escape ẹ̀? Ohun tó tún dẹ́rù bàyàn tó yẹ kẹ́yìn tẹ́ létí inú, tẹ́ dẹ̀ jẹ́ ọ̀jọ̀gbọ́n, tẹ́ dẹ̀ jẹ́ abiyamọ lọ́kùnrin lóbìnrin ní òkè òkun àti nílé, tó yẹ kẹ́ fi pariwo sórí ọ̀rọ̀ yìí, tó yẹ kẹ́ tí ò yẹ kẹ́ fi sùn. Ó ní case kan tá à ń treat lọ́wọ́ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run àti ọ̀rọ̀ Mùsùlùmù Yorùbá àti ọ̀rọ̀ kí ló ń pè é, ọ̀rọ̀ àwọn Fúlàní. Kò yẹ ọ̀rọ̀ yẹn dẹ̀ wà, ó wà ní góńgó báyìí tí ò yẹ kí n treat ọ̀rọ̀ kankan bọ̀ kẹ́ lè mọ bí tí ọ̀rọ̀ yìí tó ká Ọlọ́run lára dé. A jí mi lójú oorun lóru yìí pé lọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Mohbad, àkàndá ọmọ tí mo rán wá sáyé tí wọ́n dẹ̀ paná ògo ẹ̀ lójijì. Ewu ti dé sígboro fún gbogbo ọ̀dọ́. They want to begin to entice youth. Ó lójú ọ̀dọ́ nísìnyí tí ò máa gbé tìrabàyè àbí kílẹ̀ ń pè é, tí ò máa gbé kíní tán àìsì, tí ò máa mú kòló. Ó lójú ọ̀dọ́ báyìí. Eré là ń pè tẹ́lẹ̀ bọ̀ tẹ́lẹ̀ yóò kì í ṣeré mọ́. Nǹkan tí àwọn ọ̀dọ́ ń rò, nǹkan tó yẹ kí àwọn òbí máa rò, àwọn òbí ò rí rò mọ́, àwọn ọ̀dọ́ ló ń rò, ó dẹ̀ ti ju ọpọlọ wọn lọ. Ó lójú agboolé, lójú community tẹ́ máa dé sìn tí ẹ ò ní bá àwọn ọ̀dọ́ tó jẹ́ pé ìfàkúfà, ìmúkúmu, torí pé wọ́n ń ronú. All these things are programmed to destroy the youth, and there are cabals supporting and energizing the people that are wickeding the youth, so they will destroy them the more. Ẹ̀yin abiyamọ, ẹ dìde. Kí ni kókó ṣọ́ọ̀ṣì tẹ́ ń lọ? Kí ni kókó ìdámẹ́wàá tẹ́yin pásítọ̀ ń gbà? Ẹ̀yin àfáà, kí ni kókó ẹ̀sìn tẹ́lẹ̀ ń ṣe? Naira Marley ń sin, ó lóun ṣe kí ló ń porúkọ ẹ̀, ó lóun kéwù, òun ké Kùránì, òun dẹ̀ ṣe wòlímọ̀, òun ṣàdúrà, aláǹgbàdúrà òun. That means he's a Muslim background. Mohbad ń sìn yìí, wọ́n ṣòbi tó ti ń wọ ṣọ́ọ̀ṣì sẹ̀lẹ̀, tó ti wọ ṣọ́ọ̀ṣì kérúbù, tó ti ń jẹ́wọ́ ságbára Ọlọ́run pọ́ Ọlọ́run gbàdúrà òun, Ọlọ́run gbàdúrà ẹ̀. Ẹ wo bí tọ́lọ́run gbàdúrà ẹ̀ dé báyìí. But ẹ bá lọ wo gbogbo messages ẹ, ẹ mọ̀ wípé this is a message to this generation. Kékeré dẹ̀ ni ti Mohbad yìí ó, kékeré ni ti Mohbad tó ṣẹlẹ̀ yìí ó. 25 sì wà ní kọ̀rọ̀ káàkiri tó ń ṣẹlẹ̀ tẹ́ ò mọ̀. Where are the people that are into welfare organization? Where are the people that can help matters? Where are the non-governmental organization that can speak out? Màmá yẹn ní Mohbad ní pẹ́m, ẹ ò gbọ́dọ̀ sọ̀rọ̀, wọ́n á pa yín. Ó ló dá òun lójú pé wọ́n á pa ìyá òun tó bá sọ̀rọ̀. Àwọn wo ló máa pa ìyá ẹ̀? Irú connection wo ló ní? Ohun tó burú jù ni pé wọ́n ní pé girlfriend ẹ̀ kan wà láwèé, pé girlfriend ẹ̀ yẹn gan tún pé wípé Mohbad, kí ló ń ṣe ẹ́? Wọ́n ní Mohbad sọ fún girlfriend yẹn pé òun ò ní pẹ́ kú, pa àwọn tó fẹ́ mú òun lọ gan ti ń kanlẹ̀kùn. Wọ́n ní gẹ̀ yẹn wá sọ fún pé ó dá máa fi ìlú yẹn sílẹ̀, gbọ́n páálí ẹ̀ máa bọ̀ nílùú òyìnbó. Wọ́n ní Mohbad ń sọ fún gẹ̀ yẹn wípé o ò mọ nǹkan tó ń sọ, bóun bá dé ìlú òyìnbó gan, wọ́n á gànà òun down. Who are those people? Ṣé ghost ni wọ́n ni? Ṣé inú afẹ́fẹ́ ló ń gbé ni? Ṣé olè ló ń gbé ni? Ṣé inú àpáta, ṣé inú òkúta ni wọ́n ni? Ṣé inú omi ló ń gbé ni? Who are those people? Ta làwọn èèyàn yẹn? Ẹ̀yin abiyamọ, ẹ béèrè, ẹ béèrè, ẹ béèrè, ẹ béèrè, ẹ béèrè. Àwọn wo làwọn yẹn? Ó ní kò síbi tí wọn ò sí. That is the message. Ó ní kò síbi tí wọn ò sí, kò síbi tí wọn fẹ́ sá lọ mọ́ wọn lọ́wọ́. Ó ní wọ́n á get òun bẹ̀. Ṣé bẹ́ẹ̀ náà ni connection wọn ṣe tó ni? Ṣé bẹ́ẹ̀ ni connection wọn ṣe tó? It's just a question. Ṣé bẹ́ẹ̀ náà lágbára wọn ṣe tó ni? Put that in there, please. Yeah. So tá a bá bá irú wí, ká bá èrò wí o. Gbogbo yìí tẹ̀ ń dagbádá kiri títì, tẹ́kọ̀ ń dá gèrè kiri títì yìí, a ò ní kò dá o, but ohun tèmi ń sọ ni wípé ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé fáwọn ọ̀dọ́? Ewu ti dé gbòòrò, ewu ti délé ayé.
Tẹ bá rí show wọn, table of four, 20,000, table of 10, 1 million, VIP 150,000, 250,000 per night. Kí ló ń ṣe ń bẹ̀? Ajoke Ade is saying something here. The kids are no more listening to their parents. Also, poverty have shut the parents, giving parents money, and they cannot talk. Yeah, but nevertheless, kí ni àwọn kí lẹ̀yin tẹ wá wà social, kí lẹ̀yin tẹ wà lókè, kí lẹ̀yin ṣe? Àwa ready láti bọ́ síta, àwa ready láti lọ síbi tẹ́yin ò lè lọ. Sẹ́yìn ready àti support wa? Me, I will go. We have people that will go. In our own little way, there are little little things we are doing to support the less privileged, even when we ourselves, we are not belly food. The system is not working in Nigeria. It has been marked. Only God can take control. God will take control, but God has positioned most of us into some areas. We that we are not happy with something like this, why can't we connect? Why can't we locate ourselves? Why tó fi jẹ́ pé àwọn tó jẹ́ pé they are full of evil yẹn, àwọn gangan, àwọn máa ń tètè help ara wọn, wọ́n máa ń locate ara wọn, wọ́n máa ń network? Ṣé bẹ́ẹ̀ náà ni agbára wọn ṣe? So are we in the end time finally? As the rapture taking place, what is happening? Why tó fi jẹ́ pé ọwọ́ àwọn ẹni bí yẹn máa ń kan, ó máa ń kanwọ́ ju ẹ̀yin tí ẹ sọ pé ẹ fẹ́ ṣe rere? Kíní yìí pààyàn lẹ́kùn. Kò yẹ kí gbogbo ẹ̀yin abiyamọ sùn mọ́ níbi tọ́rọ̀ dé yìí. Kò yẹ kí eléyìí ti kọjá ọ̀rọ̀ pólísì nìkan, ó ti kọjá ọ̀rọ̀ army nìkan. Eléyìí ti di ọ̀rọ̀ tí oníkálukú, gbogbo ẹni tó bá bímọ láyé sí Nàìjíríà wa yìí, sílẹ̀ Yorùbá yìí, gbogbo ẹni tó bá bímọ, ó ti di ọ̀rọ̀ tí oníkálukú gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní sànjà báyìí pé yes, a ti ready. Nǹkan burúkú, ogun àìlójútì, ó ní pé ọmọ kú lójú ẹ̀, ìwọ bàbá. Ohun burúkú, orí burúkú pátápátá ni wípé ọmọ kú lójú ìyá, ìyá ò rí nǹkan kan ṣe. Question kan ṣo tí mo tún fẹ́ béèrè kí n tó parí ọ̀rọ̀ yìí: kí ló dé tó fi jẹ́ pé ọmọ Mohbad ní ẹ̀yin tẹ́ ń send owó, ń send owó sí? Ẹ lọ wo fídíò mi, èmi ni mo kọ́kọ́ bú bàbá ẹ̀. Ọlájùmọ̀kẹ́ ṣeun fún mi, because the foundation of the country itself is corrupt. Nevertheless, if it is corrupt, what are the people doing? The people of the country, wọn ò lè pa gbogbo wa tán lẹ́ẹ̀kan, kò possible. Is the people in the country that are supporting this corruption. If me and you stand today that we are tired of corruption, we are going to start with our own way, in our own little way. And people in some other places also wake up and say, we are tired of this corruption. We are going to start in our own little way. And we join hands. Things will work out. Out of millions of people, tipátipá ni mo fi máa ń rí ẹni mẹ́ta tó máa sọ pé, "Àpótí ẹ̀rí, I'm ready to support you. Take this. Continue. You are doing well." Gbàtí mi ti máa ṣe yamayama, tèmi náà wá bẹ̀rẹ̀ sí ní ṣe yamayama sí, I know many of them will support. But Ọlọ́run ò ní jẹ́. Bó bá ku ìràwọ̀ kan lójú ọ̀run, màá tẹ̀lé Lédùmarè. Tó bá ti wá sórí social media, tó bá ti good, tó bá ti lè ṣiṣẹ́ aṣẹ́wó lórí social media ńsìn yìí, o ò lè rówó, o ò lè rí followers, tó bá ti lè ṣe wèrè. Are we saying that everybody has gone mad? Ṣé gbogbo èèyàn ti di ọ̀sìnwín ni? Tó bá ti wá ṣẹlẹ̀ tán, ìgbà ilẹ̀ máa rántí, ah, justice for Mohbad, ah, justice for the green, ah, kí lẹ̀ ń wò tó fi pa wọ́n?
Mo ń tẹnumọ́, mo ń tẹnumọ́, mo ń tẹnumọ́. Mọ́tò tá à ń gbé wọnú igbó lọ ṣe welfare fáwọn ọlọ́dẹ, mọ́tò tá à ń gbé káàkiri, tá a fi ń lọ from one place to the other, tá a fi ń wá peace káàkiri gbogbo Yorùbá land. Láti last week, mọ́tò mi ti dẹnu kọlẹ̀ ń sìn, mi ò tí ì rẹ́ anybody pè mí pé kí la lè ṣe fún yín. Àwọn kan dẹ̀ máa sórí social media, wọ́n dẹ̀ máa sọ pé ok, I need nǹkan báyìí, I need nǹkan báyìí, I need nǹkan báyìí. Wọn ò dẹ̀ jẹ ìyà tá à ń jẹ, wọn ò jẹ irú ìyà tá à ń jẹ. Tó bá jẹ́ pé ẹ jẹ irú ìyà tá à ń jẹ, ẹ bọ́ síta kẹ́ sọ pé kọ́lọ́n kó jẹ́ kó rí bẹ́ẹ̀, nǹkan tá à ń là kọjá, kọ́lọ́n kó jẹ́ kẹ́ là kọjá. I'm not angry with anybody o. Àsìkò tí wọ́n ló dé o, tó bá tó lójú Ọlọ́run, àsìkò tèmi náà dé, agbára àánú dìde, agbèrè lọ́wọ́ dìde. Àsìkò tí wọ́n ló dé, àdúrà wọn gbà ní, àdúrà tèmi náà ni ò tí tó, adẹ̀ ti wà lẹ́nu ẹ̀. Tẹ́ni bẹ́ẹ̀gì lójú igi arúwé. Wọ́n ní complete engine, 700,000. Tí n bá dẹ̀ máa ra half way, 350 ló máa parí ẹ̀. But half way, wọ́n sọ pé 50-50 ni, kò guarantee, torí pé mọ́tò yẹn ò common, Liberty Jeep kò common, pé ọkọ̀ máa wọ́ọ̀kì ẹ̀ sí ni. So tí n bá láìka ara mi, kí n lọ wáyé mílíọ̀nù náírà, tí n bá fẹ́ kí mọ́tò, tí n bá sì fẹ́ máa gbé mọ́tò rìn, àìjẹ́ bẹ́ẹ̀ kí n máa fẹsẹ̀ mi ṣá káàkiri. Ibo ni mo fẹ́ fẹsẹ̀ rìn dé? Nínú tọ́rọ́kọ́bọ̀ tí mò ń rí gbà, mo náwó síta fáwọn aláìní ju ara mi lọ, ju ìyàwó àtọmọ mi lọ. Why ta fi ń ṣe báyìí? Èmi ò ní parọ́ fún yín o. Àwa kan mọ nǹkan tá a lè ṣe tá a bá rẹ̀ interready àti support. Tẹ́ ẹ̀kọ́ bá lóun lè ṣe nǹkan, ẹ lọ bèrè kí làwọn nǹkan tó ti ṣe sẹ́yìn. Kì í ṣe kákan máa dánnu. Be the message, be the word, be the example, set the pace, be a pace setter, lay the foundation, be what you expect people to be. That's why I'm bringing out myself. I'm a Rastafarian, I'm a rapper, I'm a reggae musician, I'm a juju musician, I'm a composer, but I would rather use it for God. I would rather use it for good way. Gbogbo àwọn tó ń kọrin yẹn, gbogbo wọn náà ló ń gbóhùn wòlíì làwọn náà. Wọ́n ń gbóhùn ni wọ́n fi ń compose. Spirit kan ló fún wọn lórí tó ń kọ́ lẹ̀ yẹn, but ohùn wọn kọ́ lò bọ́ ṣe ń lò ní. Mi ò fẹ́ máa dárúkọ. Èmi á máa ṣe porn, á lóhùn influence àwọn èèyàn. Wàá máa gbọ́yàn jáde, wàá máa ṣí ojú òbò síta, wàá máa ṣí ìdí síta, wàá máa fokó wọn ayé tó ló fẹ́ kọ́sánwó ẹ̀. Is that a leader? Anything that is not sexy now is not making sense. See where it is taking our people to. Loving the fancy things more than the nature. It is we that will celebrate nature that will last and live long and laugh last. Take it or leave it. We that will celebrate nature, nature will celebrate back. Why can't we celebrate nature? Why can't we celebrate naturality? Why can't we be original? Irọ́ làwọn èèyàn ń fẹ́. Irọ́, irọ́, nǹkan tí ò rí. Ẹ wọ́n ṣe ń parọ́ fún ta lọ́lọ́run sí, wọ́n ti lọ, wọ́n ti lọ, wọ́n ti lọ, wọ́n ti lọ, wọ́n ti lọ. Wọ́n fẹ́ máa bá gbowó, wọ́n fẹ́ máa bá case tẹ́lẹ̀ win. Kì í sọ̀rọ̀ àròpin. I don't want you to like me. If you are a lover of lies, don't like me. Ẹ ò gbà tọrọ Yorùbá nation náà, irọ́ ti pọ̀ jù, but thank God, ọmọ Yorùbá ti débẹ̀. Ohun tèmi fi jáde tí mo fi join gbà yẹn, amen, and you too, thank you. Ohun tèmi fi jáde gbà yẹn ni pé àwọn ò lè jókòó kalẹ̀ kó jẹ́ pé Fúlàní nìkan ló máa wà lókè. Gbà tí Yorùbá dẹ̀ ti dókè, kò sí nǹkan tó kàn mí mọ́. Nǹkan tó dẹ̀ kàn mí ni pé báyìí gbogbo àdẹ̀ ṣe máa dáa, bí mínísírì mi ṣe máa nítumọ̀, bí ìṣẹ̀ránṣẹ́ mi ṣe máa nítumọ̀. Mi ò dẹ̀ rédí àti ní church àbọ̀rọ̀ ní church làbọ̀rọ̀ ló máa sọ pé ó yá, ẹ jẹ́ ká lọ di member ẹ̀, àdí member ẹ̀ fún lówó, tó bá ti gbowó ẹnu ò lè kárọ̀ mọ́. Mi ní church. Àwọn èèyàn tó ń jìyà káàkiri community, àwọn èèyàn tó ń jìyà káàkiri ìgboro, àwọn gangan ní ṣọ́ọ̀ṣì tèmi. Bí ilẹ̀ Yorùbá ṣe máa nítumọ̀, bó ṣe máa tùbà tó máa tùṣẹ́, òun ní ṣọ́ọ̀ṣì tèmi. Bí àwọn àfáà bí Àwọn àfáà tó fẹ́ jíṣẹ́ nítòótọ́, bí ọkàn wọn ṣe balẹ̀ tínú wọn dùn, òun ní ṣọ́ọ̀ṣì tèmi. Bí àwọn wòlíì tó fẹ́ jíṣẹ́ nítòótọ́, bí ọkàn wọn ṣe balẹ̀ tí wọ́n á tẹ̀síwájú, òun ní ṣọ́ọ̀ṣì tèmi. Bí àwọn oníṣẹ̀ṣe tó gbé tòtítọ́ tí ó ṣe kó máa górí ọmọ ọlọ́mọ, máa gé apá kiri, máa gé ẹsẹ̀ kiri, máa fìyàn ṣoògùn kiri, máa ṣẹgbẹ́ orí burúkú, máa fáwọn wèrè lówó, máa fáwọn wèrè lágbára láti payérun, láti bayé ọ̀dọ́ jẹ́ ẹ́. Bí àwọn tó jẹ́ pé wọ́n ní ọkàn dáadáa nínú ìṣẹ̀ṣe, bọ́n ṣe máa ṣe àṣeyọrí, bọ́n ṣe máa tẹ̀síwájú, báyé ṣe máa rí wọn lókè, bọ́kàn wọn ṣe máa balẹ̀, òun ní ṣọ́ọ̀ṣì tèmi. Àwọn ọmọ ògo ìdílé, àwọn ògo ẹbí, bí ayé wọn ṣe máa nítumọ̀, bọ́n ṣe máa kúrò ní hòtẹ́ẹ̀lì, bọ́n ṣe máa kúrò níbi tó ti ń fagbó, bọ́n ṣe máa kúrò lábẹ́ gádà, òun ní ṣọ́ọ̀ṣì tèmi. Ohun tó ń pa èmi lẹ́kún nìyẹn. Ohun tó dẹ̀ múnú èmi dùn ní wípé kí n rí wípé ọkàn wọn balẹ̀, inú wọn dùn, kì í ṣe wípé kí n tún máa dákún ìṣòro wọn. Ẹ gba tithe, gba tithe, gba tithe, ẹ gbọrẹ, ẹ gbọrẹ, ẹ gbọrẹ, ẹ gba sàká, gba sàká, gba sàká, títí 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 ayé àwọn èèyàn bàjẹ́ tán, wọn ní nǹkan kan mọ́, wọn lọ sùn abẹ́ bíríìjì, wọn lọ ń ṣaṣẹ́wó kó tó lè jẹun, wọn lọ lọ́kadà, wọn dẹ̀ tó ń tọrọ owó. Ẹ̀yin dẹ̀ ń gun jet, ẹ̀ ń gun jet, ẹ̀ ń gun plane, ẹ̀ ń kọ́ school ńláńlá tí wọn lè afford. N tó máa bí yín ò ní ṣaláì béèrè lọ́wọ́ gbogbo yín. We don't need to be tribalistic. We just want to be real. We just need to be real. Be it Yoruba, be it Igbo, be it whatever you want to be. Go and make peace with your people. Let your generation feel your impact. Mi ò fẹ́ wèrè ń bí. Let your generation feel your impact. Please, if you are ready for the progress of the nation, you are ready for the progress of your people, you are ready for the progress of your community, let us connect. Mi ò fẹ́ lórí burúkú o. Èèyàn gidi. Táwọn àdìjọ gbàdúrà pọ̀, kí ló ń jẹ́ pé olówó lọ́wọ́, owó máa dé tá a má lè gbàdúrà. Àwọn ìgbésẹ̀ wà tá a máa gbé tí ń ṣe pé lọ́ máa gé apá, lọ́ máa gé orí, lọ́ máa fá orí, lọ́ máa ṣẹgbẹ́kẹ́gbẹ́ kó tó dèèyàn. But àwọn wo ló fẹ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa? Àwọn wo ló ready? Àwọn wo ló ready? So ọ̀rọ̀ ọmọ Mohbad is a big lesson fún gbogbo ológo àgbáyé. Is a big lesson fún gbogbo àwọn ìyá tó jẹ́ abiyamọ. It's a big lesson. Plan for tomorrow before tomorrow appears. Fight for your rights, you will win. Rise for justice. Let those who are mountain climbers locate themselves and help themselves. That is our vision. That is our mission. Mohbad is gone. They are trying to put off the light, but the light of God can never be taken away. It will rather spread like a wildfire. Ẹ̀yin rò pé bóyá ẹ lè pa ìmọ́lẹ̀ ni, ẹ lè pa ìmọ́lẹ̀ o. Tó bá lè mú ká wa dá arun mọ́jú nínú táìmù báyìí, ká má sùn, ká má fẹ́ fún báyìí. Ẹ mọyì àwọn àkàndá náà ní kọ̀rọ̀ tí ìṣẹ̀dá ń gbé dìde lọ́wọ́lọ́wọ́ láti ké. Mo gbàdúrà fún gbogbo ọkàn tó rí broadcast wò àti gbogbo ẹni tó máa support vision. I pray for you. All that will support this vision, that will support this new revelation, this new invention, those of you that you are ready to wake up and fight and seek and pray for justice over our land, over our nation, the Lord will lift you up. I pray for you. Aduni Ade, I pray for you. You will not fall. Ayokade, you will not fall. For giving me the stars, God will make your stars to shine further. Your light will not enter darkness.
Lágbára Olúwa, ìbànújẹ́ ò ní wọnú ògo yín, ìkorò ò ní wọnú adùn yín. Ah, bẹ́ẹ̀ ṣe ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń send the star yẹn, bẹ́ẹ̀ ṣe ń send the star yẹn, bẹ́ẹ̀ ṣe ń make up mind yín láti dìde fún support, láti dìde fún ìrànlọ́wọ́. Ah, it is time, it is time, it is time. Àsìkò ti tó. We cannot continue this. We cannot continue. We cannot continue with all this rubbish. We cannot continue to take it. We cannot continue to take it. We have to do something. We have to cry to God. Àwọn tó mọ Ọlọ́run pè, àwọn tó mọ ojú Ọlọ́run wá, àsìkò a gbọ́dọ̀ dìde. We cannot continue, we cannot tolerate this evil in the land anymore. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ibi, ilé agbára wọn gbọ́dọ̀ ṣòfò dànù, ilé agbára wọn gbọ́dọ̀ wó dànù, ibi ìpìlẹ̀ agbára wọn gbọ́dọ̀ mì tí gbòǹgbò tí gbòǹgbò. Àrà Ọlọ́run kó lọ máa bẹ̀ wọ́n wò, kó máa pa wọ́n rẹ́. Every one of you that you are ready to join me, that you are coming in one union with me to make this vision reality, not to be judgmental, not to be sentimental, to be focused for the peace of humanity, not to be portraying doctrines and dogmas, but to show love to the mankind. The Lord will continue to raise you. The Lord will continue to lift you. The Lord will continue to fight your battle. The Lord will make you happy. Every area the cankerworm have eaten up, the Lord will heal them up in the name of Jesus Christ. Every evil doers, the people of dark world, they will not have stronghold over you. They will not have stronghold over your family. They will not have stronghold over your business. Anybody that plan evil for you shall fall for your sake. Anybody that because of you waka about, they shall waka lost. Anybody that because of you run about, they shall run mad. Anybody that because of you go naked shall never be able to wear a better cloth again. In the name of the Almighty Father. Kí ló dé? Béèyàn bá wálé ayé, ó máa ń gbé ayé ni. Gbogbo ẹ̀dá tó sọ pé ò ní ráyé gbé, gbogbo ẹ̀dá tó sọ pé ò ní jèrè ọmọ, gbogbo ẹ̀dá tó sọ pé ò ní rí gbà tiẹ̀ lò, gbogbo ẹ̀dá tó ní kó fàárọ̀ ṣiṣẹ́, kó fojú ọwọ́ kójọ, kó fẹ̀yìn ọwọ́ dànù, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, ogun ọ̀run kó fún wọn ṣètùtù ẹ̀mí ẹ̀. Irú agbára kágbára tó lè kún wọn gbójúlé, irú ilédì kílédì tó lè kí wọn máa wọ̀, mo gbójúlé agbára Olúwa, orí òkè, àpáta ayérayé, ilẹ̀ mìíràn yanrìn. Irú ẹnikẹ́ni tó lè kí wọ́n fi ṣe bíi tilẹ̀ yìí, àrà Ọlọ́run kó lọ ya pa wọ́n dànù. Agbára wọn kó bẹ̀rẹ̀ sí ní dójú tì wọ́n. Gbogbo ẹni tó péré èmi àti ìwọ tó ń ṣe àmì àdúrà, tó ń ṣe love, tó ń ṣe like, tó ń tẹ like, tó ń tẹ love, àtẹ̀yìn tẹ́ send owó sí wa, àtiwọ́ tó ń make up mind ẹ lọ́wọ́lọ́wọ́ láti send owó sí wa wípé owó ni kẹ̀kẹ́ yìí kí iṣẹ́ yẹn máa tẹ̀síwájú. Ẹ̀yin tí ẹ ń sọ wípé ẹ ò fẹ́ kí ìjọba ọ̀run àpáàdì kó borí ayé wa, ìjọba ọ̀run àpáàdì ò ní borí ayé yín. Ẹ ní mọ̀kúrò, ẹ ò ní jẹ̀kúrò, ẹ ò ní gbèrè tìjú, ọmọ ò ní ṣọ́kú mọ́ yín lórí, aya ò ní ṣánkú mọ́ yín lórí, ọkọ ò ní ṣánkú mọ́ yín lórí. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ aláàánú, àánú ò tún jìnnà sí yín mọ́. Tẹ́ bá pè lẹ́ẹ̀kan, ẹ ò rí nígbà igba. Àǹtí Àánú Olúwapọ̀, I pray for you. The Lord will lift you. The Lord will fight for you. The Lord will bring better help for you in the mighty name of Jesus Christ. So shall it be. Thank you all for your love. We shall continue doing it the way God wants it, not the way the world wants it, but the way the Almighty wants it. God will support us. God will strengthen us. God will lift us. For those that want to support my vision, for those that want to support our dream, for those that want to come in contact and in connection with our NGO, this is my number again. I will put it on the screen immediately after this program. It will be on the top of my message. But let me call it for you if you are fast writer. 091 59 53 12 11. 091 53, sorry, 091 59 53 12 11. Finally, 091 59 53 12 11. Let's come together. Let us relate together. I believe prayer changes things.
I am one among the people that have tasted the power of prayer. It's working for me. If I pray, it will work for you. You will not be put to shame. You will not be disappointed. Those who plot evil for you in the dark shall be destroyed. No matter how mighty or multitudes they can be, they will be destroyed. They will go for you. Peace shall locate you. Once again, Aunty Àyọ̀ká, mọ́mi wa Àyọ̀kẹ́ Adé, ẹ ṣé fún star yẹn. Ẹ máa lọ sókè ní o, ẹni wálẹ̀ mọ́ láéláé. One love keep us together. Thank you for your time.